Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń da àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ̀ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ní àyè ọpẹ́ ló máa fi máa yọ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá, ìyá ìyá tí ẹ máa ń bá wa pín ètò wa, àti ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa nígbà àkọ́kọ́. God bless you. Ẹ má gbàgbé láti subscribe so that anytime tí a bá ń ṣe program, ẹ lè jẹ́ ní àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ rí notification. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, èmi ọmọ káàárọ̀ oòjíire. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ilẹ̀kùn tá à ń kàn náà, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ilẹ̀kùn ayọ̀ ló máa ṣí fún wa. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí mo ní ká fi kún prayer point wa, Nàìjíríà wọlé, kí Yorùbá nation kọ́lọ́run kó gbé dìde ní kíákíá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi type àmín síbẹ̀. Ẹ ṣe ń wọlé, ẹ bá mi máa tẹ like. Ẹ má gbàgbé láti tẹ like. Kẹ́ tó tiẹ̀ gbọ́ nǹkan kan tá a fẹ́ sọ, ẹ kọ́kọ́ lọ tẹ like náà. Ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀yin tí wọ́n bá dá sọ̀rọ̀ charity wa náà, lágbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa ò ní gbégbá bára. Account number òun ló ń scroll kọjá nísàlẹ̀ yẹn, lè snap ẹ pẹ̀lú picture yìí. ₦1,000 kò kéré. Ọlọ́run ò ní jẹ́ ká máa jẹ ẹran ara wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìdààmú yìí kò ní kan àwọn ẹbí wa lágbára ní ọwọ́ Ọlọ́run. Now, èwo ni a ní ká gbéyẹ̀wò ní ọjọ́ títí òní kó tó di wípé a lọ?
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Nǹkan kan ò ṣẹlẹ̀, àrírú eléyìí la fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Láì má gbára wa lákòókò wípé àrírú eléyìí la fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́, àmọ́ wípé ó tún máa wá times 100 ẹ̀ ni. Ṣebí òyìnbó la sọ wípé wọ́n wá ń kó wa lẹ́rú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, òyìnbó gan wọn wá kó wa lẹ́rú mọ́. Ọ̀rọ̀ yìí tún ti wá padà sí ẹsẹ̀ àárọ̀. Ọ̀rọ̀ Áfíríkà, ọ̀rọ̀ Nàìjíríà ti padà sí ẹsẹ̀ àárọ̀ nsìn. Lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, òun la dẹ̀ wá ń tara wa. Oní títà ló tún wá gbòde kan nsìn ni. Bóyá títà yẹn o, bóyá wọ́n fẹ́ fi ṣẹrú ni o, bóyá wọ́n fẹ́ lọ pa ni o, Bóyá wọ́n fẹ́ lọ mú lọ bìkan ni o, kò sí anybody tó care. Nǹkan tí oníkálukú care fún sì ni pé ẹ ṣáà ka owó fún mi lọ́wọ́. Mo rò pé bíi 3 weeks ago, ẹ máa rí nínú fídíò tí mo ṣe, ẹni tó jẹ́ pé ó mú ọmọ ẹ̀ méjì, ó mú ọmọ ẹ̀ méjì, òun fúnra rẹ̀ ló mú lọ síbi tó ti lọ tà wọ́n, tó jẹ́ pé kò mọ̀ ẹ́pọ́n set òun wọ̀ kọ́lọ́pàá tó mú ní Àbújá kọ́ ni ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo program yẹn, ẹ bá mi tẹ̀ síbẹ̀ yẹn pé yes, God bless you. Now, ibo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ látòrí àwọn eléyìí náà. Ìgbà tó jẹ́ wípé, oh my God, àwọn èèyàn dájú o, àwọn èèyàn dájú, àwọn èèyàn ti di àṣetáni. Kò nídìí ká máa wá ṣètánì lọ síbi kankan. Ẹ jẹ́ ká sáré lọ bẹ̀.
Àwọn aráàlú tí wọ́n nílò owó náírà láti ná tí wọ́n sì ń jèrè. Aláìláàánú ẹ̀dá làwọn eléyìí o, níṣẹ́ ni wọ́n ń ta owó náírà láti jèrè gọbọi. Pẹ̀lú bí ọ̀wọ́ngógó ọjà àti oúnjẹ ṣe gbòde kan lásìkò yìí, ọwọ́ àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, Economic and Financial Crimes Commission, EFCC, ti tẹ àwọn afurasí ọ̀daràn mẹ́ta kan. Níṣe làwọn eléyìí ń kó bọ́ńdù náírà kiri tí wọ́n sì ń tà á lówó gegere fáwọn aráàlú tí wọ́n nílò owó náírà láti ná, tí wọ́n sì ń jèrè gọbọi sápò. Orúkọ àwọn afurasí náà ni Gideon Musa, Abdulsaidu Adamu àti Justin Musa. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kejì tá a wà nínú rẹ̀ yìí lọ́wọ́ tẹ àwọn afurasí ọ̀hún nípínlẹ̀ Kaduna. Ojú ọ̀nà Yakubu Gowon làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ EFCC ká wọn mọ́ lásìkò tí wọ́n fẹ́ ta owó fún òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan láì mọ̀ pé agbófinró ni. Nígbà tí wọ́n yẹ ara wọn wò, wọ́n bá owó náírà tí iye rẹ̀ jẹ́ 1,307,400, ₦1,307,400. Wọ́n lọ́pọ̀ lára owó náà ni wọ́n ti sọ dìdàkudà, wọ́n sì tún bá káàdì ATM rẹpẹtẹ lọ́wọ́ wọn. Àjọ EFCC ti ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí yìí, àti pé alága àjọ náà, Ọlá Olùkóyèdè, ti gbé ìgbìmọ̀ àkànṣe kan kalẹ̀ tí wọ́n ń lọ káàkiri ìlú gbogbo láti fọwọ́ òfin mú àwọn tí wọ́n ń ṣe bàràǹdà owó náírà sí ti dọ́là tàbí tí wọ́n ń ta owó náírà fáráàlú. Lẹ́yìn ìwádìí, wọ́n láwọn eléyìí máa lọ fojú rinjú pẹ̀lú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́.
Now, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣe rí níbi tí ìnira yẹn wà? Ṣe rí pé ọ̀dájú ni àwọn ènìyàn? Ẹ máa rí ìdúró àwọn eléyìí wípé àwọn gangan kọ́, àwọn ní àwọn tó ń kó owó yẹn fún wọn. Ẹ jọ̀ọ́, ẹni tó bá gbọ́ rí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa type ẹ̀ síbẹ̀. Nínú Nàìjíríà, kò ń ṣègbà Emefiele tún leléyìí o. Nínú February tá a wà nínú ẹ̀ yìí, òun ló ń mú àwọn eléyìí. Wọn ò rí owó gbà ní bank, bọ́n kó náírà fún àwọn èèyàn kan. Tó bá fẹ́ gba ₦1,000, bóyá wọ́n máa fi ₦100 lé or ₦200. Ibo la já sí? Ibo là ń lọ? Ẹ rí pé kinní yẹn ó ti kọjá be careful. Àwọn eléyìí tó ń ṣe léyìí, àwọn kọ́ o. Ṣe rí ìmúra wọn, ṣe rí ìdúró wọn wípé àwọn fúnra wọn tún ní àwọn tó máa máa kó lé wọn lọ́wọ́ láti bank. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé Nàìjíríà, bye bye, wọlé pátápátá. Kí Yorùbá Nation kọ́lọ́hún kó gbé wa dìde. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sórí eléyìí náà.
With the baby and also
Auntie in our Akwa Ibom tell me I should go to Port Harcourt. He get one woman that can buy the baby.
Operation by police undercover officers of the Isheri Oshun Division around the Ikotun area of Lagos. After several weeks of monitoring and information gathering, the efforts finally paid off with the arrest of 19 pregnant girls, some of whom even came to the camp with children. All the victims have stories to tell, but it is double jeopardy for this 23-year-old Hope Bright from Rivers State, who came to Lagos with a baby and also carrying another pregnancy.
As I reached there, the woman checked me. Suddenly, my belly started to kick me. From there, they said I will born. I'm in the neighbor complete 3 days.
They took me to hospital. God help me, I delivered that child. My baby died through oxygen.
Where is the baby you came with?
They collect the baby from me. I do not see that child again.
Also in custody are the caregivers, the nurse to the syndicate, and three hotel operators where the leader of the gang frequently lodged those ready for delivery.
When the man and one of his friends brought the lady, Oluchi, by me, so I told the man that I told the Smart Hotel that I'm scared. I don't know these people before. Moreover, they are pregnant. He said I should not be scared. If there is anything, I should come and call him.
At the spot, madam search all my hotel. They discovered four women with pregnancy and one baby.
These two-bedroom apartments on number 14 Adisa Idowu off Ayanwale Street in Ikotun is the camp.
This is where they live. This is egusi. They are doing it to as exercise. So this is their room.
A day-old baby ready for delivery is discovered from one of the hotels. The mastermind of the alleged baby factory, simply called Madame Oluchi, is currently at large.
My auntie in Akwa Ibom tell me I should go to Port Harcourt. He get one woman that can buy the baby. If I deliver the baby, she will buy it and give me money.
We are innocent. We don't know anything about the woman. Some of them will only tell you about work. When you came to the place, they will seize your phone. You will no have means of communication again. What I have to say is that they should release us and we can find any of our destination and go back to our various houses.
For now, these victims sleep, feed, and get medication at the cost of the officers at the police division. They can only hope that help could come for them to be
Ẹ wo àwọn ọmọ yẹn, 19 pregnant women, girls, àwọn ọmọ 16 years, àwọn ọmọ 17 years, wọ́n ti lóyún, àwọn náà ti di woman. Ẹ wo ibi tó, ẹ wo ibi, ẹ wo nǹkan tó, ẹ wo ibi tí nǹkan yẹn, ẹ wo ibi tó wá dé. Káwọn èèyàn kan wá sọ wípé ẹ wọ́n ní kẹ́ ẹ ní sùúrù o, wọ́n lẹ́ ní sùúrù. Bàbá gan sọ wípé nǹkan tóun bá lẹ̀ gan ó ju agbára òun lọ, òun ò tí ì rí solution sí for now. At the moment, bàbá lòun ò ní solution lọ́wọ́ tóun fẹ́ tóun ní sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin kan wá jáde, ẹ wá ní ẹ̀ torí pé ó jẹ́ ọmọ Yorùbá ló wà ńbẹ̀, kò yẹ káwa Yorùbá, kò yẹ ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Really, really now.
Those three children wey rent house for our neighbor house, na she carry our children.
Your own children three?
Yes, sir.
Wetin be their names?
Purity, Abba, Eli.
How old be Purity be?
It is 3 years. Eli is 1 year and 6 months. Abba is 5 years.
And this woman dey with police, and we hear say they wan release am now.
Na she come our area.
Come rent house.
Yes, for our neighbor house.
Come pack the children.
Yes.
Now the whole world should witness. We hear rumor. In fact, rumor. We reliably, a deputy commissioner of police called me. He said, "Ordinary President," I say, "Hmm." He said, he get one case wey dey for our office. He said the caliber of people wey dey come in and out. He said initially they started well, but he said
Ẹ gbọ́ ibi báyìí dáadáa o. Ẹ gbọ́ statement tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ ń bẹ̀ yẹn o. Ẹ gbọ́ statement tó ń sọ o. Ẹ gbọ́ statement tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ o. Ṣé rí gbogbo àwọn ọmọ tó ń fi wọ́n wá yẹn náà, ẹni tó jẹ́ pé òun ló ń tà wọ́n, Òun ló mọ̀ wípé okay, tó bá ti lóyún, bíbá ẹ ló fẹ́ gbé lọ, tó ń show fídíò ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, fídíò tá a kọ́kọ́ show lọ. Ó máa mọ ọ̀gá ọlọ́pàá, ó máa gbà á sílẹ̀ o. A ní gbọ́ nǹkan kan ò bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Àlọ́ lẹ máa gbọ́, ẹ̀ ní gbọ́ àbọ̀. Ẹ bá mi tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó sọ ń bíbá. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé
E be like say monkey hand wan resemble human being hand on this matter. Say make e tell me say they are about to release this woman, and this woman don confess already. They don recover four children out of the 28 children. Abi no be so?
Na so.
Where are the children wey they recover? From the same Madam Success.
Success.
Come now, my dear.
Ṣe rí báyìí? Ṣe rí pé buy one get two free gan, òun ló wá jẹ́ tẹ́lẹ̀, òun ló wá jẹ́ nsìn. Buy one get baby two babies free, òun ló wá báyìí nsìn. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àní 100 years, ẹ má jẹ́ ká exaggerate. Ẹni tó bá máa ṣe, tó bá máa tó Nàìjíríà yẹn, tó bá máa sọ pé okay, òun fẹ́ tó Nàìjíríà, ẹ máa ìfún ní another 15 years. 15 years báwo? Ọdún wo náà ti ń bàjẹ́ kó tó di wípé ó débi tó dé yìí? Ẹ wá fẹ́ dúró. Gbogbo nǹkan tó fẹ́ ṣe fún yín, ẹ̀yin wọn Nàìjíríà, wọ́n fẹ́ fi gbé yín mọ́ra ni. At the end of the day, mò ń sọ, mo kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe kejì tí mo máa repeat ẹ̀ lélẹ̀. Wọ́n play game fún gbogbo everybody yín ni. Ẹ jẹ́ kó máa tó bí ending of this month, ẹ jẹ́ kó máa di àárín next year, ẹ máa rí wípé àwọn nǹkan tán lọ tọ́jú yẹn, wọ́n máa kó jáde, torí pé campaign míì ń bọ̀. Wọ́n Nàìjíríà how market campaign míì ó ń bọ̀ now.
Tó wà ní Láfíà tí í ṣe ọmọ bíi 40 làwọn tó ń fọmọ ṣòwò ẹrú yìí ti ta kọ́wọ́ tóó tẹ̀ wọ́n. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa ti tẹ àwọn afurasí 12 kan tí wọ́n ní ògbólógbòó ni wọ́n nínú ká gbé àwọn ọmọ ọlọ́mọ ta láti fi ṣòwò ẹrú. Àwọn afurasí tí wọ́n ní àwọn ọmọ bíi 45 ni wọ́n ti jí gbé tí wọ́n sì ti tàdánù ni wọ́n fi hàn dé lólú iléeṣẹ́ wọn tó wà ní Láfíà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa CP Shehu Umar Nadada ní nǹkan bíi aago 1 ọ̀sán kọjá 20 ìṣẹ́jú ọjọ́ 10 oṣù kínní ọdún yìí, àwọn agbófinró ẹ̀ka Kẹ́fì tí wọ́n ń ṣe ìwọ́de kiri tajú kán rí àwọn èèyàn tí wọ́n fìbínú lu ẹnìkan nílùkulù, wọ́n sì lọ́ọ́ dóòlà ẹ̀mí onítọ̀hún kó tóó di pé wọn yóò lù ú pa. Lásìkò ìwádìí náà ni wọ́n gbọ́ pé ọkùnrin tó ń jẹ́ Ismaila Adamu ọ̀hún ló jí Toshon Kasua, ọkùnrin ọmọ ọdún 5 gbé nílùú Kẹ́fì. Lójú ẹsẹ̀ làwọn agbófinró sáré gbé àfúrásì náà lọ sílé ìwòsàn láti lọ́ọ́ gba ìtọ́jú, tí wọ́n sì gba ọmọ náà kalẹ̀. Àfúrásì padà jẹ́wọ́ pé ọ̀kan lára àwọn ikọ̀ tí wọ́n máa ń jí àwọn ọmọdé gbé tí wọn yóò sì tà á fẹ́ni tówó ẹ̀ bá ga jùlọ lòun. Nígbà táwọn ẹ̀ka tó ń gbógun ti ìjínigbé tẹsẹ̀ bọ ìwádìí ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n rí àwọn afurasí yìí mú. Orúkọ àwọn afurasí tọ́wọ́ bà náà ni Hasan Jacob, ẹni 30 ọdún, Elishua Idoko, ẹni ọdún 43, Gloria N, ẹni ọdún 38, Abdulkareem Abubakar, ẹni ọdún 52, Ramatu Ibrahim, ẹni ọdún 21, Sheriff Amuda, ẹni ọdún 55, Victoria Cosmos, ẹni ọdún 52, Efoma Sunday, ẹni ọdún 41, àti Dorcas Ológbò, ẹni 50 ọdún.
Ẹ wo adúrú business, ẹ wo adúrú àwọn tó ń pọ̀ nínú ẹ̀, kẹ́ lè mọ̀ wípé team ni wọ́n, team ni wọ́n. Àwọn tó ń mú nìyẹn o. Ká wá rí àwọn tó wá ti sá lọ, ẹ máa rí wípé àwọn ilé wọn ti ṣí company sílẹ̀. Wọ́n lè lọ jí ọmọ gbé ní Port Harcourt ní sá gbé lọ sí Abuja. Wọ́n lè lọ gbé ní Akwa Ibom, á gbé lọ sí Abuja. Wọ́n lè lọ gbé ní Èkó, á gbé lọ Abuja láti lè lọ tà á fún àwọn tó ń lówó, àwọn tó ń wọ́ ọmọ, àwọn tó ń wá nǹkan oríṣiríṣi. Ẹ wo ibi tílé ayé dé, ẹ wo ibi tí ó dé.
Nínú àyẹ̀wò tí wọ́n ṣe lórí fóònù àwọn afurasí yìí ni wọ́n ti rí i pé àwọn ọmọ bíi 45 tí wọ́n ti jí gbé ni wọ́n ti tà dànù fáwọn èèyàn káàkiri orílẹ̀-èdè yìí, tí àwọn kan sì ti gba púpọ̀ wọn tọ́ gẹ́gẹ́ bí ọmọ lákàtà wọn lọ́nà tí kò bófin mu. Àwọn afurasí yìí pàápàá ti jẹ́wọ́ pé àwọn ti jí, bẹ́ẹ̀ làwọn ti ta àìmọye ọmọ lóríṣìíríṣìí. Owó tó ń lọ bí 350,000 náírà, ₦350,000, sí 1.5 mílíọ̀nù náírà, 1.5 million, làwọn máa ń tà wọ́n, àti pé iye táwọn ń ta ọmọ kọ̀ọ̀kan wà lọ́wọ́ bó bá jẹ́ ọkùnrin tàbí obìnrin àti irú ọjọ́ orí ọmọ bẹ́ẹ̀. Wọ́n tún ṣàlàyé pé níṣe làwọn máa ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn kan nílé iṣẹ́ ètò ìjọba lóríṣìíríṣìí lẹ́yìn táwọn bá jí ọmọ tán láti lè ṣe ayédèrú ìwé táwọn yóò fi tà wọ́n fáwọn tó bá fẹ́ rà á. Nàdàdà ní ọmọ mẹ́fà làwọn ti rí gbà padà láwọn ìpínlẹ̀ bíi Ondo, Èkó àti Àbújá látìgbà tọ́wọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn yìí. Ó ní àwọn ṣì ń gbìyànjú láti wá àwọn afurasí yòókù kan àti bí wọn yóò ṣe wá àwọn ọmọ tí wọ́n jí tà jáde. Lára àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn ní ayédèrú owó ilẹ̀ òkèèrè, ìbọn àti ọta ìbọn, ọ̀kadà 10, mọ́tò méjì àtàwọn nǹkan míì.
Ẹ máa rí wípé big company làwọn eléyìí. Wọ́n ní ọ̀kadà, wọ́n ní mọ́tò, wọ́n ní company. I'm pretty sure pé wọ́n, yes, because wọ́n máa ń ṣe ìwé, àwọn document tó máa fi sọ pé okay, ọmọ yìí, wọ́n lọ adopt ẹ̀ ni. Àwọn máa lọ ṣe ayédèrú ìwé yẹn sìn. Àwọn máa wá lọ lò ó fún ẹni tó jẹ́ pé wọ́n fẹ́ ta ọmọ fún. That means wọ́n ti ní company nìyẹn. Company ti wà nìyẹn. Ẹ wo ibi tó rọ̀ dé, ẹ wo ibi tó ń lọ. Kò tí ì tán síbẹ̀ o. Ṣé ẹ ti bá wa pín? Ṣé ẹ ti share ètò yìí? Kọ́ lọ́mọ fi ọmọ ẹ̀ sábẹ́. Ọmọ tó bá wà ní school, kán pé kán sọ fún ìwọ tó bá rìnrìn ìyà, tó fẹ́ lọ sí party pẹ̀lú àwọn boyfriend ẹ, tàbó fẹ́ tẹ̀lé ọ̀rẹ́ ẹ lọ ibì kankan, lọ ibì kan, tó ò sọ fún àwọn parent ẹ, tàbí ẹni tó ń fi ọmọ lẹ̀ nínú ẹ, mo fẹ́ sáré lọ ta ọjà kan ẹ, mo wá fọmọ sílẹ̀. Ìlú kò ń ṣe pé ìlú ti le, ìlú ti worst ju ipò tún le lọ. Tí nǹkan míì bá wà, ìlú ti burú, ó tún kò ń ṣe pé ó tún burú, ó tún wá burú jáì, ó tún wá burú jáì, ó burú jáì. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn daddy wa tán sọ.
MKO Abiola. And today again, the Yoruba nation that I know, they are professional betrayer. The Yoruba nation that I know, we specialize in pulling ourselves down. The Yoruba nation that I know, we want to make sure that the child do not survive. We gather together to prevent Awolowo from being there. It is Yoruba nation. We gather together to ensure that we connive against MKO Abiola. And today again, the Yoruba nation again are the one that is gathering together against their own beloved son. Ṣé wọ́n ṣe wá ni? Ṣé wọ́n gégùn fún wa ni? Tó bá gégùn Àṣẹ sọ pé ègún yẹn tó.
Ẹ̀yin ló ń ṣe sà.
When the Hausa now unite together and they are singing Abiola song, the Yoruba are the one trying to tear him to pieces.
Ẹ̀yin ni sà.
The North says, "This is where we are going." Then the same Yoruba, I'm ashamed of. You see, many of us that are pastors, many of us that are reverend, I don't know. I don't know. I need to be convinced why a pastor should be involved in rebellious spirit. I don't know. And we go to the pulpit and preach. You go to that pulpit and you are preaching. And you have a spirit of betrayal in you. Then you want God to answer your prayer? It's not possible. And that is why I mark everybody that is a betrayer and that has betrayal spirit as what?
Ṣe rí àwọn daddy, spirit yẹn ò sọ fún wọn wípé ọmọ yín, ẹ kọrin sí létí, ìlú yìí ó ń dà wá pọ̀ ní à ń ṣe nǹkan kan náà. Ọlọ́run sọ wípé orílẹ̀-èdè titi yín ni kẹ́ ẹ ṣe. Ẹ wá ní betrayal ní àwọn kan. Ta ni ọ̀dàlẹ̀ nínú gbogbo wa? I'm pretty sure pé kí bàbá tó débẹ̀, òun náà ṣe gbogbo eléyìí sí. Ìgbà tí bàbá wa débẹ̀ wá ńkọ́?
Ojú tiẹ̀ tàbí ojú tara ilé ẹ̀ olójú òtí ẹ̀, ojú jọ ti gbogbo yín ni. Ṣé nísìnyí ṣọ́ọ̀kì ń pariwo ọmọ yín, ọmọ yín ló kàn tẹ́ ló débẹ̀? Ó ti wá débẹ̀ nísìnyí náà. Ṣèbó padà wá débẹ̀? Ṣó padà wá débẹ̀? Tó bá kúrò ń bẹ̀ gan, èyí tó nǹkan tó bàjẹ́ yìí, kò sí nǹkan kan tó lè ṣe tó lè fi tún Nàìjíríà ṣe. Àti wípé tó bá tún kúrò ńbẹ̀, bó bá gbé fẹ́lòmíì, àwọn ọmọ yín yẹn yìí ń bọ̀ wá jẹ gudugudu mẹ́fà ìyà. Torí lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn gbogbo àwọn Haúsá, àwọn North, àwọn ń complain. Tó ń bá tún wá gbà á lọ́wọ́ yín padà wípé ọmọ Haúsá míì tún wá bọ́ sí i, torí ní 80% ń sìn, Tinubu fi àwọn Yorùbá síbẹ̀. By the time táwùsá tó lóun ní Nàìjíríà tó bá tún gbà padà, àwọn á tún fi 90% síbẹ̀. Kò sígbà tí ìran yín ò ní máa jẹ̀yà, bàbá pásítọ̀, until ìgbà tẹ́ bá sọ wípé yes, enough is enough, àfi ká lọ ni. Ẹ wá ń pa ìtàn ẹ Yorùbá nation, òun ni ò jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀. Yorùbá ló ṣe kí Ọbásanjọ́ má débẹ̀. Yorùbá ló ṣe kíkiri. Ìgbà tó ti wá rí bẹ́ẹ̀, ṣé ìran kan náà jọ ni wá? Á wí, ṣé nǹkan kan náà jọ ni wá? À ń ṣe nǹkan kan náà. Gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, ẹlòmíín ń sọ torí nǹkan tó máa jẹ, nǹkan tó pọ̀lọpọ̀ máa jẹ, òun ló ń sọ. Wọ́n mọ̀ọ́mọ̀ ń campaign ni. Wọ́n mọ̀ pé by one way or the other, message yẹn máa dọ́dọ̀ ibi tó yẹ kán dé. Kò ń ṣe bóyá ìfẹ́ yẹn lọ ní débẹ̀, kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ bàbá yẹn débẹ̀ ni, bó ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ̀ọ́mọ̀ ń campaign ni. Tẹ́yìn gan ò bá ń ṣe ìkà, kí ni church, kí ló ṣì ń wá? Why tẹ́ ẹ̀ sọ church yín kẹ́ sọ di company? Why tí ẹ̀ sọ church di company? Ẹ̀yin gángan pẹ̀lú ẹni tó ń ba Nàìjíríà jẹ́, ẹ̀yin pastors, including àwọn àáfà gan, because àìmọye gbogbo ẹ worú NASFAT tó wà ní express ọ̀nà kínní, because mo rí tí bàbá Kéwùgbà Gold tán mẹ́nu bà àwọn pastors. Máa wá lo fídíò yẹn later, tán ní àwọn pastor wọ́n máa kọ́ ọmọ títọ́, including àwọn Muslim náà, including Muslim, yes. Ẹ wo tí ẹ wo nǹkan tí NASFAT bá kó jẹ́ kí wọ́n fi dálé iṣẹ́ lẹ̀ fún àwọn mùsùlùmí ńkọ́? Even though bàbá Kéwùgbà Gold gan tó ní kó ní kálukú máa ṣẹ̀sìn nínú tó bá tí ò bá wọ èyí táwọn ń ṣe yẹn, tẹ́kú bá ké bí eku, tẹ́yẹ bá ké bí ẹyẹ, tọ́mọ èèyàn bá fọhùn bí ènìyàn, gbogbo àwọn ajánọ́sì yẹn ọ̀hún ní jánọ́sì, àwọn gan máa dúró lórí ọwọ́ wọn. Ṣó lè wá jánọ́sì bẹ́ẹ̀ nílùú òyìnbó? Nǹkan kan náà everybody jàre. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Tó bá sọ ọmọ akú, tó bá dẹ̀ sọ ọmọ akú náà ni. Nǹkan kan náà ni everybody yín. Àwọn tó ń jánọ́sì yẹn, tó bá wà òkè, táwọn náà sọ̀gọ́ sínú mọ́tò tí driver ń wà wọ́n lọ. Ajánọ́sì mélòó ló wà ní Saudi Arabia? Ajánọ́sì mélòó ló wà ní Saudi Arabia? Ẹ mo fi oríṣiríṣi tó ń ṣe nísìnyí ni. Oníkálukú ló ń polówó, oníkálukú ló ń pèrò sọ́dọ̀ ààrẹ. Òun ló ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, òun ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn. Àwọn èèyàn kan máa condemn èèyàn kan, mùsùlùmí ń condemn Christian, Christian náà máa condemn mùsùlùmí wípé wọ́n lọ sí South Africa, church ló wà ńbẹ̀, àwọn South Africa wọ́n wá dá company sílẹ̀, including Muslim as well. Gbogbo àwọn church tó ń lò mọ́ níbí báyìí, mùsùlùmí ló máa dá owó jọ tó máa ra mọ́ṣáláṣí, owó burúkú. Wọn ò ṣe kówó yẹn jọ kán fi lọ dá company sílẹ̀ lórúkọ orúkọ ìjọ wọn yẹn, kán fi lọ dálẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá tàbí ìlú òyìnbó táwọn wà gbọ̀ngbọ̀n ọ̀gàn. Ṣáàdúrà tí wọn ló gbé ìlú òyìnbó ró ni? Tàbí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nílùú òyìnbó, ṣẹ́ lè lọ ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà? Tó máa kírun 24 hours, tó máa pariwo church 24/7, tó lè ṣe bẹ́ẹ̀ ní bíbá? Speaker tó bá ń lò kò lè jáde sí títì tó ní pọlọ́pàá fún ẹ. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Èyí tẹ̀yin gangan fúnra yín, gbogbo ẹ̀yin tẹ́tẹ́ pẹ̀yìn èèyàn Ọlọ́run yẹn, èyí tí ẹ̀ ń dá sílẹ̀ nínú ọ̀rọ̀ yìí, òun ló pọ̀ jù. Oníkálukú wọn ń roko sọ́dọ̀ ara wọn ni. Tẹ́ bá jókòó, tẹ́ bá gbọ́ lecture ẹlòmíì, ẹ máa mọ̀ wípé gbogbo most wọn kàn ń ṣojú ayé ní camouflage ní gbogbo wọn ń ṣe. Gbogbo yín pátápátá lẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín pátápátá lẹ lọ́wọ́ ń bẹ̀, torí gbogbo yín náà lẹ mọ àwọn governors tẹ lọ́ ń gba rìbá lọ́wọ́ wọn. Ẹ̀yin lẹ mọ gbogbo àwọn olóṣèlú náà tó jẹ́ pé ẹ máa nígbà àwẹ̀ ti dé, èèyàn mélòó ló fẹ́ràn lọ sí àjì?
Ẹ sọ wípé gbàwẹ̀ ti dé, company tí mo dálẹ̀ yìí, a ti fẹ́ parí ẹ̀, ẹ fún wa lówó ká fi lè mọ bá máa iṣẹ́ tá a máa fi parí ẹ̀. Bẹ́ẹ̀ máa ṣe kọ́rọ̀ ajé wa lọ sí Saudi Arabia ni, bẹ́ẹ̀ máa kọ́rọ̀ ajé wa lọ sí Israel ni. Mo dẹ̀ mọ̀ pé bóyá yẹn lè máa ṣẹlẹ̀ ní ṣèbọn ń jagun lọ́wọ́, bóyá òun yẹn máa divert lọ sí Saudi Arabia, wọ́n máa lè fún wọn ní side kan bẹ̀ láti ṣe worship. Gbogbo yín pátápátá lẹ lọ́wọ́ nínú gbogbo ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí.
Orílẹ̀-èdè Libya láti fi wọ́n ṣe òwò. Civil Defence ti mú Olúwaṣeun, ọmọ ọlọ́mọ ló lọ́ọ́ fi ṣòwò ẹrú ní Libya. Ọwọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ondo ti tẹ obìnrin kan, abilékọ Àyégùsí Olúwaṣeun, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń ta àwọn ọmọ ọlọ́mọ sí orílẹ̀-èdè Libya láti fi wọ́n ṣe òwò ẹrú. Ní ìbámu pẹ̀lú àtẹ̀jáde tí alukoro àjọ ọ̀hún nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Aidamembo Daniel, fi ṣọwọ́ sí akọ̀ròyìn wa, ó ní àwọn fi páńpẹ́ òfin gbé obìnrin afurasí náà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kejì yìí, lẹ́yìn tí àṣírí bó ṣe ta ọmọbìnrin ẹni ọdún 13 kan tá a forúkọ bò láṣìírí sóko ẹrú ní Libya tí àṣírí ọ̀hún tú síta. Àìdámẹ́mbọ̀ ní láti 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2023 tó kọjá yìí ni ìyá ọmọbìnrin ọ̀hún, abilékọ Akínsanmí Olúwatófúnmi, ti ń wá a lẹ́yìn tó déédé sá kúrò nílé láì sọ fẹ́nikẹ́ni. Ó ní ohun tí ìwádìí tí àwọn ṣe fìdí rẹ̀ múlẹ̀ ni pé ọjọ́ 26 oṣù kínní ọdún 2024 yìí ni Àyàngbùsì àti ọkọ rẹ̀, Ọ̀gbẹ́ni Jamiu Muibi, tán ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí àti ọmọ míì kúrò lábẹ́ ìyá wọn, tí wọ́n sì gba ọ̀nà ẹ̀bùrú tà wọ́n sí Libya. Afurasí ọ̀hún fúnra ẹ̀ ló ní ó jẹ́wọ́ fún àwọn nígbà táwọn ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò pé lóòótọ́ lòún hùwà tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan òun yìí. Ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí bí àwọn yóò ṣe fi obìnrin náà ránṣẹ́ sí àjọ tó ń gbógun ti fífi ọmọ ṣòwò ẹrú kí wọ́n lè bá a ṣẹjọ́. Àìdámẹ́mbọ̀ wá kìlọ̀ fáwọn òbí láti mójútó àwọn ọmọ wọn dáadáa lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ tí wọn kò ní iṣẹ́ méjì ju kí wọ́n máa.
Ṣe rí báyìí, wọn ò dá dúró, wọn mú gẹ́gẹ́ bí priority ni, priority wọn ló jẹ́ ń sìn láti máa tara wa. Priority kí ló fi yàtọ̀ sígbà tá a sọ wípé àwọn ancestors wa, àwọn bàbá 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 náà tà wá sínú oko ẹrú? Kí ló fi yàtọ̀ nísìnyí pẹ̀lú eléyìí? Kí ló fi yàtọ̀ pẹ̀lú eléyìí tó ń ṣẹlẹ̀? Oh my God, fídíò kan dẹ̀ wà tó jẹ́ pé èèyàn kan send, ó bá kinní yìí lọ bàjẹ́bàjẹ́, because fídíò ìgbà yẹn ni wọ́n ṣe ń kó wọn sínú mọ́tò. Bóyá fídíò bóyá bíi 80 years ago, not, it won't be 80 years ago, maybe 200 years ago or something like that, yeah. Bọ́n ṣe ń ṣe wọ́n tán fún wọn ní nọ́mbà sọ́rùn àwọn òyìnbó, bọ́n yẹn kó wọn sínú mọ́tò tán fi nọ́mbà tán fún wọn lórúkọ tán ń kó wọn lọ, tó dẹ̀ jẹ́ wípé àwọn dúdú náà wà pẹ̀lú wọn náà tó ń ṣiṣẹ́ fún wọn. Kí ló fi yàtọ̀ pẹ̀lú eléyìí? Ẹ wo nǹkan tó wá ń rè nísìn, ẹ wo nǹkan tó padà tó wá ń ṣẹlẹ̀ ńsìn.
Ta ọmọ ọlọ́mọ sóko ẹrú lọ. Olùṣeyẹ Iyíadé.
And the Tinubu, they are do a bad things for us. God is not with this government.
Ebi ti pọ̀ jù. Nígbà tán láwa ló kàn, à ń ra rice ní 24,000 àló wọn. Ní ìsìn, àwa ń ra àpò kan ní 68,000.
Bá padà wá bá alábùjá, ẹ máa wọ aṣọ òdì lọ́bàá wọn ni o. Ìnira yìí.
Wọ́n tún ti lọ bá bàbá l'Àbújá, àlọ́ máa lọ ná bàbá l'Àbújá ṣe. Ẹ tí ì mọ nǹkan kan, ẹ tí ì mọ nǹkan kan, ẹ kàn ń pariwo níwájú ṣọ́ọ̀bù yín ni. Tó bá yá, ẹ máa jáde, tẹ máa ti bu gàrí sọ́wọ́, tó jẹ́ wípé tẹ bá tiẹ̀ rí gàrí bò ní, tó jẹ́ pé láti Èkó dé Ìbàdàn express road tí ò ní sí movement, wípé èyí tẹ́ ṣe tó, enough is enough. Ẹ jẹ́ kó ní kálukú kó lọ́ọ́ lọ ẹ̀. Òun ló rin tó wà nílẹ̀ tẹ́lẹ̀ kọ́ńsìn, eku lè ké bí eku, kẹ́yẹ́ ké bí ẹyẹ. Gbogbo èyí tẹ́ ń ṣe yìí, tán bá fún yín, you are going to pay for it. You are going to pay for it. I can bet you. Mo lè bet lórí ẹ̀ wípé ẹ máa sanwó ẹ̀. Nǹkan tán bá tún kó bọ́ta tó náà máa padà fìyà ẹ̀ jẹ yín.
Wọ́n máa tó bẹ̀rẹ̀ sí ní campaign nǹkan míì. Gbogbo ariwo tẹ́ ń pa yìí, wọ́n mọ̀ọ́mọ̀ ni wọ́n máa dá yín lóhùn bọ̀, wọ́n máa dá yín lóhùn sí ìgbà tó jẹ́ wípé wọ́n máa fi sọ wípé òkè wọ́n ṣàdẹ̀ ti ṣe lè, wọ́n ṣàdẹ̀ ti ṣe tọ̀hún. Wọ́n bá yín tọ́jú ìyá yín ni, wọ́n bá yín tọ́jú ìyá yín ni. Èyí tó ti dáa jù ń bẹ̀ ni wípé ẹ bọ́ síta, kẹ́ má wọlé mọ́. Eléyìí ti tó, enough is enough. À ń ṣe nǹkan kan náà. Bàbá padà sílé, tó bá dẹ̀ fẹ́ máa rule Nàìjíríà lọ, máa rule ẹ̀ lọ, máa rule Nàìjíríà lọ ní ọ̀hún, kí o fi Yorùbá sílẹ̀, kó fi Biafra náà kó fi sílẹ̀. Orin tó yẹ kẹ́ máa kọ́ ń sìn nìyẹn. Ẹ fẹ́ lọ Àbújá, ẹ máa yí aṣọ òdì sọ́tún tàbí kí lẹ fẹ́ ṣe? Babangida ń ṣe ètò ju bẹ́ẹ̀ yẹn lọ fún ṣèbọn náà gbé ẹgbẹ́ ẹbọ fún Babangida, ẹ rìn ní òwò, ẹ ṣe kinní kan kinní kan. At the end of the day, kí ni àbọ̀, kí làbọ̀ kinní ẹ̀? Wọn ló máa kú, ìyẹ̀ṣẹ̀ ló ń jẹ, ó ti ní stroke. Lẹ́yìn ìgbà tó ní stroke, kò máa tí kò máa ìwà láyé. Ṣùgbọ́n òun lóyìn fún tó yìn fún bàbá yín ní advice wípé tí ò bá ṣọ́ra, wọ́n máa wá gba oyè, wọ́n máa wá gboyè lọ́wọ́ ẹ̀. Ẹ wo, mo kí wa wípé akúbójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Èyí tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ó gbẹ̀yìn tẹ̀ ń bá wa dá sí charity wa, God bless you. Account number náà ló ń scroll kọjá yẹn, ẹ kàn lè ya, ẹ lè ya, ẹ lè snap ẹ. Ó bá jẹ́ 1,000, ó bá jẹ́ 500, àrọ́mọdọ́mọ wa hàn ní gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí i pé àkóbójú ọjọ́ ṣe rí. Bó bá ṣe rí lọ́dọ̀ títí yín, ẹ má gbàgbé láti fi comment sílẹ̀ nínú comment section. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.